Káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá. Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá. Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, a kí yín káàbọ̀ sí àwùjọ ọmọ Yorùbá. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bí ẹ ṣe wọlé lẹ́ọ̀kọ̀ọ̀kan èjèèjì, àdúpẹ́ àdúpẹ́ pé òkun. Orúkọ mi náà ní Fámúyìwá Àjọkẹ́ òǹkà. Ẹ má jẹ́ ká gbàgbé pé gẹ́gẹ́ bí Ifá ṣe fi lélẹ̀, Ifá ní erin bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹtagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún gbàdó, ẹ̀fà tí èlé, bírom bíro bírom bàtà, ògúndàkẹsàn, gbangba lẹ̀wá. Kẹ́lẹ́ yìí kó máa jẹ́ àwọn ìyá mi tí àwọn ìyá mi ẹlẹ́yẹ. Ẹ má gbàgbé wípé ìyá mi àjẹ́ is not equal to their witch. Ẹ káàbọ̀ sí àwùjọ ọmọ Yorùbá. Ìtàn Ifá ilé ìtẹ́ kò gbọ́ rí tí a tún ń pè é àdàpè ẹ̀ ní Ifá Untold Stories. Òun náà ni àwa yìí. Lẹ́yìn òsọ̀kà bí a ti ṣe máa ń ṣe láyàjọ́ ọjọ́ òní. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ darapọ̀ mọ́ wa tí à ń sọ wípé live on air, ẹ darapọ̀ mọ́ wa ní àwùjọ ọmọ Yorùbá lórí Clubhouse. Fọ́nrán yìí àkásílẹ̀ ó wà lórí gbogbo ẹ̀rọ ayélujára wa, pàápàá jùlọ lórí YouTube àti ní orí Facebook àwùjọ ọmọ Yorùbá. Orúkọ mi náà ni Ìfámúyìwá Àjọkẹ́. Ẹ dákun, ẹ ṣe onígbọ̀wọ́ wa, ṣe bí wọ́n sọ pé àwo náà ló máa ń gbé àwo onígbọ̀wọ́. Bí àwo ò bá gbé àwo onígbọ̀wọ́, kí ló máa ṣẹlẹ̀? Àwa tẹ, àwa ya. Please free Talọ́lọ́run. Wọ́n máa sọ pé àlọ́ ń ta òun, àbọ̀ ń tàná ẹ̀. Wọ́n sọ wípé lówelówe nílò gídígbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀. Kémi kí n jẹ́ òpè lénìí, kí ẹ̀yin tí ẹ̀ ń wò wá, kí gbogbo etí tí ó ń gbọ́ wá, kí gbogbo ojú tó ń rí wa, kí gbogbo ọkàn tó ń fi àṣẹ àfiyèsí, kí ẹ̀yin kó jẹ́ ọlọ́gbọ́n, kí èmi Àjọkẹ́ kí n jẹ́ òpè lénìí. Ṣùgbọ́n àwa mọ̀ wípé ọmọ aládé ni wá. A máa ń pè ní àwùjọ ọmọ Yorùbá nítòótọ́, ṣùgbọ́n èmi máa ń sọ wípé àwùjọ káàárọ̀ òjíire, àwùjọ ọmọ aládé. Ọmọ aládé ó yá yan fanda ṣe bí ọba lénìí. Ká wá máa kí gbogbo wa káàbọ̀. Bí mo ṣe wá ń sọ, mo ṣe ìbà, ìbà àkọ́dá, ìbà àṣẹ̀dá, mo ṣe ìbà àwọn ajúnilọ tí ó wà nínú ilé, mo ṣe gbogbo ìbà àwọn tó ti tẹ̀lẹ̀ yìí kí èmi kí ó tó tẹ̀ ẹ́. Jẹ́jẹ́ náà ni mo wà ní ìdí kọ̀ǹpútà. Data scientist làjọkẹ́ tó fi wá di wípé ọ̀rọ̀ Ifá wá ṣẹ tí Ọ̀rúnmìlà sọ wípé kò sí ẹni tí ó lè gba ọmọ òun, ṣe lòun máa ṣe kíni, tán bá sùn gan, òun yóò jí wọn pẹ́pẹ́pẹ́. Òun náà ni ìrìnàjò yìí wá bẹ̀rẹ̀ kí n máa wá ṣe ìbà bàbá mi Ifá Aláyèrè owó, nítorí pé wọ́n rí mi ní ẹni tó jẹ́ pé ó ń wá ìmọ̀ kún ìmọ̀, wọn ò ta mí nù, wọ́n dẹ̀ ṣe kíni, wọ́n mú mi. Èmi náà wá di ọmọ awo kékeré lénìí. Ẹ ṣé púpọ̀. Mo ṣe ìbà, mo fẹ́ balẹ̀ fún Ifá yín o, bàbá mi Ifá Aláyèrè owó. Bẹ́ẹ̀ ni àwọn eléyìí 21st century babaláwo tí wọ́n mọ bó ṣe ń lọ ni. Àwọn babaláwo orí TikTok original, kò ṣe àwọn fake. Ẹ má gbàgbé wípé a ti bẹ̀rẹ̀ ìtàn náà lẹ́yọ̀ sọ́kà, ṣùgbọ́n ẹ jẹ́ n tún kí yín káàbọ̀.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ìfámúyìwá Àjọkẹ́ náà ni ẹ móró mú bọ̀, mo gbé tuntun dé. Gbogbo àwa tí ó jẹ́ pa nífẹ̀ẹ́ sí nǹkan tí à ń pè ní ìtàn sánsan, àwọn ìtàn gẹ́gẹ́ bí Ifá ṣe fi lélẹ̀. Eléyìí ò kí ń ṣe àwọn ìtàn Samuel Johnson o, àwọn eléyìí tó jẹ́ pé ìdí ẹ̀ wà nínú Ifá, torí pé Ọ̀rúnmìlà òun ló rí ìdí ayé. Ní ìgbà ṣé ẹ̀yin mọ̀, òyìnbó á ní do you know that? Do you know that when they were still claiming that the earth was flat, Ifá had already concluded and told us that the earth was and is and shall continue to be spherical. Ẹ má bínú, mo nílò láti sọ ní ìgbà táwọn kan ṣì ń sọ wípé táwọn bá rìn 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 àwọn ó jábọ́ sínú ọ̀gbun, ni Ifá ti sọ fún wa wípé òbírí láyé. Kéyìí kó máa jẹ́ ti àwọn bàbá wa, àwọn bàbá ńlá bàbá wa. Mo ṣe ìbà, mo ṣe ìbà, mo ṣe ìbà, mo ṣe ìbà gbogbo ẹ̀yin tí ẹ wà nínú ilé. Ẹ jẹ́ kí n sáré wọlé. Mo tajú kan, mo rí àwọn ẹni mi, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn.
Ẹ ṣé púpọ̀, inú mi dùn lénìí láti wà pẹ̀lú yín, pàápàá jùlọ bí ẹ ṣe darapọ̀ mọ́ wa. Mo rí bàbá mi Ifá Ọ̀jẹ́wọlé, òkè Ọ̀jẹ́wálé, Ifá Ọ̀jẹ́wálé, ẹ káàbọ̀. Láàlú, ẹ káàbọ̀. Yorùbá scholar, bẹ́ẹ̀ ni, scholar like Àjọkẹ́, ẹ káàbọ̀ jàre. Mo rí man like Franco. Ah, bẹ́ẹ̀ bá gbọ́ tiwantiwa, please, if you don't understand Yorùbá, please, if you don't understand the èdè ọ̀pẹ, please let me know so that I'll be able to sandwich and put it together. Mo rí bàbá Alájẹ, mo rí Ọ̀ṣunkẹ́mi Èyídùn, the sweetest of the sweetest. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Lẹ́yìn ọ̀sọ́kà àní dènà pẹ̀lú àti dé apá keje nínú apá kẹjọ nínú apá mẹ́jọ tá à ń lọ: apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún, apá kẹfà, apá keje, apá kẹjọ. Ifá Aláyẹ̀rẹ̀ owó, àwọn náà ni wọ́n ní pé kí gbogbo wa ká wá jẹun, ni wọ́n bá rán Ifá fún Àjọkẹ́, ni wọ́n bá tún sọ ìtumọ̀ ẹ̀ fún Ifá ní ah, ṣé àwọn kí tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kọ Ifá, tó bá bẹ̀rẹ̀ sí ní kọ Ifá, kódà tó bá rán Ifá ẹyọ bíi mẹ́rin tí ìròrí ẹ̀ ò bá yí padà, k'Olódùmarè má ṣèyàn ní ọmọ àlè o. Nígbà tí gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ ni mo wá rán Ifá àbẹ́ẹ́dẹ́, àwo Olúkìrá ló ṣe fá fún Olúkìrá, Olúkìrá ni wọ́n bá sọ ìtumọ̀ ẹ̀ fún mi, ni mo bá wò ó pé ah, èmi nìkan kọ́ ló ń rí eléyìí o, pàápàá jùlọ pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ káàkiri gbogbo àgbáláyé. Ah, okay, ah, ah, ṣé pa ní nǹkan tó ṣe kí ni tó tún make sense tó báyìí? Ah, ni wọ́n wá ti fi búgan kó wa ló mọ ọbẹ̀ làbá ni ó yá, ẹ jẹ́ ká gbé sókè, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ Àjọkẹ́. Aha. Òun náà ni a bá bẹ̀rẹ̀.
Ifá náà rèé nínú ẹsẹ̀ Ifá Èjì Ogbè. Àbẹ́dé, awo Olúkira ló ṣe fá fún Olúkira, Olúkira tó ti ń ṣe òwò àṣetì lọ́jọ́ láéláé, ẹ̀bọ̀n làwo ni kó máa ṣe. Ǹjẹ́ àbẹ́dé òde o, awo Olúkira, ẹ̀là máma jẹ́ kí n ṣòwò àṣetì láyé. Àbẹ́dé òde o, awo Olúkira.
Ẹ ṣe púpọ̀. Ohun bàbá mi Fàlàyé owó náà lẹ́gbọ́ yẹn. Kódà bí bàbá ṣe sọ wọ́n ní Àjọkẹ́, mo ní ó bàbá, wọ́n ní kódà tó bá jẹ́ pé mo tún wá ìtàn kan kún ìtàn kan tó jẹ́ pé gẹ́gẹ́ bí Ifá ṣe sọ ni o, kì í ṣe gẹ́gẹ́ bí àwọn bíi ti Samuel Johnson ṣe sọ, bí Ifá ṣe sọ, gẹ́gẹ́ bí àwọn bàbá wa. Tẹ bá dẹ̀ rí, tẹ bá kí Ifá kan níbí, kò ń ṣe àwọn Ifá Lẹ́kì o, kì í ṣe àwọn Ifá, ẹ ti mọ àwọn Ifá bí alámúlùmọ́là, kì í ṣe àwọn Ifá yẹn. Tẹ bá ń wá Ifá ògidì, tẹ bá ṣe kì ní ìlú òkè o, òun náà lẹ máa kì ní ìlú òkè ìsàlẹ̀, òkè odò lọ́hùn, òkè ọ̀hún. Ẹni tí kò bá mọlé òní kó wálé lọ. Lèèyàn kan bá tẹ̀ pè mí ló bá ní Àjọkẹ́, mo ní o, ó ní à, Àjọkẹ́, mo ní ẹ̀, wọ́n ní à pé kí n bá wọn wá tibítibí, mo ní kí ni? Mo lọ́mọ bo ni ọ́, ó ní à, ọmọ ìlú báyìí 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 báyìí, kí n má dárúkọ ẹ̀. Ṣé wọ́n pa àwọn ará wa, nǹkan máa ń tètè ń ká wọn lára, kán má tún sọ pé Àjọkẹ́ ó sọ ìlú wọn. Wọ́n lájọkẹ́ sọ ìlú wọn, ìlú ta ni? Wọ́n lẹ́lẹ́fọ́, ó ní o, ó lẹ́fọ́ tòun kì í ṣe tàtàn. Ta ló béèrè lọ́wọ́ wọn? Kàn pè lẹ́lẹ́fọ́ lásán ni. Ẹni tó bá jẹ fùfú lára ń fún. Ẹ jẹ́ ń padà sídìí ìtàn mi jàre. Ní ẹ̀gbọ́n òun bá ní Àjọkẹ́, mo ní o bá. Wọ́n ní à pé kìnì kan, mo ní ẹ̀, ẹ̀yin kọ́ níbo nílé yín? Wọ́n lágbo lé bí bàbá bàbá ni. Mo ní ẹ padà lọlé. Mo ní kí ni? Mo lè mọ̀ pé b'Olódùmarè ṣe ṣe ẹ̀dá àwọn ọmọ aládé. Ìlú kan kò dá ní gbogbo nǹkan, ìdílé kan kò dá ní gbogbo nǹkan, kódà èèyàn kan kò dá ní gbogbo nǹkan. Bémi bá mú tèmi wá, tí wọ́n bá mú tiẹ̀ wá, tí gbogbo wa mú tiwa wá, òun ni yóò ṣe dùn, tí gbọ́ngbọ́n yóò ṣe kan sí i. Ó yàwọ̀ náà, go back home, stop begging begging for another man. Ẹlòmíì kò sí nǹkan tí ò lè gbà tọ́lá, kò sí nǹkan tí ò lè ẹbu ó tí ẹ mèwọ̀. Ẹ ọ sọ̀rọ̀ pé à wípé ògùrọ̀, do you know the difference between ògùrọ̀ and ẹmu? Ìyẹn la tún ṣèwádìí ẹ̀. Ògùrọ̀ is not equal to ẹmu. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá wa Ẹniọlá Solomon, àwọn náà mọ original of the original. Thumbs up to you. Ẹ wọ́n ti bẹ̀rẹ̀ náà nìyẹn ní ìlú Èkó, wọ́n dá sílẹ̀. Ẹ lọ síbẹ̀, ẹ ó rí ògùrọ̀. Ògùrọ̀ yàtọ̀ sí ẹmu. Tẹ bá ń pe ẹmu ní palm wine, kí la máa pe ògùrọ̀? Ni a bá ṣe ìwádìí ṣe ìwádìí, la bá rí pé a máa pè ní raffia wine.
Mo ní ẹ wò, who is going to bottle our raffia wine now o? According to what Ifa has given to majority of us, we cannot actually drink emu, but we can drink oguro. What is the difference? Do you even know? Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀. Ó yẹ padà lọlé o, kẹ́yìn náà lọ wò èwo ni àwọn baba ńlá baba yín fi lélẹ̀. Àṣẹ ilẹ̀ rẹ, àṣẹ ilé rẹ, ara rẹ ló wà. Ṣùgbọ́n ọmọ aládé mi ti wá, ó ti wá gbé àṣẹ sí ọ̀dọ̀ ẹni tí ò tiẹ̀ tó, ọmọ ń dín ìka rẹ̀. Ẹ káàbọ̀ sí ìtàn Ifá eléyìí tẹ́ kò gbọ́ rí. Bàbá wa Ifáláyérówó wọ́n ti rán Ifá yẹn fún wa. Àwa náà kí àwa náà ká rán, wọ́n rọ fún wa káwa ká rán, káwa náà ká mọ̀. Ẹ jẹ́ ká mọ̀. Ṣàdédé ni mo wà ní ilé ní apá kìíní ni ṣàdédé yìí ti ṣàdédé ṣẹlẹ̀ ni Àbẹ̀bí bá yọjú sí mi wípé òun pàdé Ifá Aláyéré Owó lórí TikTok. La bá lọ bẹ ìyá wa Òṣàtọ́lá lọ́wẹ̀. Ìyá wa Òṣàtọ́lá wa ní okay, okay, okay. Ìgbé yẹn àwọn dá, wọn kì í ṣe àwọn babaláwo tó máa ń gbáyàn. Àwọn babaláwo original. Olúwo tí wọn, olúwo tó mọ bó ṣe ń lọ ni Àbẹ̀bí bá lọ sọ́dọ̀ wọn. Sábàbí Àbẹ̀bí ló bá jẹ́ pé ó wá mú wa kan sí Olúkìrà. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ọ̀kọ̀ọ̀kan ìjèjì, gbogbo àwọn admin ẹ bá wa gbé àwọn èèyàn wa sókè. Yorùbá scholar wọ́n ní ìbà bàbá Ifá Aláyéré Owó. Bẹ́ẹ̀ ni, bàbá ńlá nìyẹn. Àmúra ọdún Ifá bàbá wa náà. Ọ̀sẹ̀ pé Àjọkẹ́ àti Bẹ́síkà. Bẹ́ẹ̀ ni, pẹ́pẹ́yẹ yóò gbọ́ ọmọ pọ̀n. I'm going to be there live and direct. Ìpolówó tẹ̀ ò sanwó fún nìyẹn. Ọ̀sọ́kà Àjọkẹ́. Bẹ́ẹ̀ ni, wọlé wọlé, ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Wọlé wọlé, we're going home. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ wa gan. Ẹ má jẹ́ máa bẹ́ speaker. Àwọn ìyá mi wọ́n ti jí dìde. Àwọn ìlúbù ìrìn náà, mo kí gbogbo wa. Àwùjọ ọmọ Yorùbá, mo kí gbogbo Yorùbá Global Youth. Bẹ́ẹ̀ ni, aha, a tún ti launch Ifá Untold Stories YouTube page. Ẹ lè máa rí direct animation. Tẹ bá fẹ́ rí àwọn animations tá a ti ṣe, ó wà ńbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan èjèèjì. Bá bá ṣe ń pò pọ̀, a máa máa fi síbẹ̀. A ti fi apá kìíní ìtàn Ifá, ìtàn Olúkìrà, a ti fi apá kìíní síbẹ̀. Gẹ́gẹ́ bí ìyá Èjìdé ṣe rán Ifá náà, àwọn ló sọ ìtàn náà. Ẹ wá gbọ́ ohùn ìyá Èjìdé. Ìyá Èjìdé, mo ṣe ìbà gbogbo àwa akẹ́kọ̀ọ́ lábẹ́ bàbá wa Ifá Aláyéré Owó. Pàápàá jùlọ bí bàbá yìí ṣe ń fi àkókò wọn sílẹ̀, kódà wọn ò tiẹ̀ gba owó kankan lọ́wọ́ wa láti fi kọ́ wa. Níbi táwọn kan ti ní pé kẹ́ ẹ mú ewúrẹ́ wá, kẹ́ ẹ mú kinní kan wá. Ẹ má jẹ́, mi ò bá business jẹ́ o. Ṣùgbọ́n tẹnitẹni, eléyìí ò tẹ̀ wá ń ṣàkísà. Ẹ sọ wípé aṣọ ńlá ńlá táwọn bàbá ńlá bàbá wa fún wa, ó ní bàbá yìí fi ro wa ló fi ń dá wa. Ẹ jẹ́ káwa náà ká mọ rírì. Ọmọ ẹ̀kọ́ tó wá sí yàrá ìkẹ́kọ̀ọ́ máa máa pẹ́ dé. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń pẹ́ dé. Mo rí Òjó, Òjó, ìwọ náà má pẹ́ dé, máa lọ sí ẹ̀kọ́. Wọ́n tẹ̀ sọ wípé a ní ìpele alákọ̀ọ́kọ́ tí à ń pè ní beginner, àwa ní ìpele àwọn tí ó ń ṣe kíni, tí wọ́n ń tẹ̀síwájú, àwọn ti senior class. Ẹ lè darapọ̀ torí wípé ìmọ̀ yìí títí wa ni. Èèyàn kan sọ wípé kí wọ́n tẹ̀ kọ́, kí wọ́n kọ sílẹ̀. Mo ní à ń bọ̀ náà fẹ́ kọ sí. Gbàtàn bá bẹ̀rẹ̀ sí ní kọ́ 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 kọ́. Ẹ wò, nínú Èjì Ogbè ni mo ti mú Àbẹ́dé lásán. Olúkìrà la sì ń sọ láti bí ọ̀sẹ̀ mẹ́jọ, ọ̀sẹ̀ mẹ́jọ la fi máa sọ ẹ. Tá a bá wá fẹ́ kọ sínú ìwé, ẹyọ kan nìyẹn o. Nínú Èjì Ogbè a dẹ̀ ní tó lé ní 1,000. O, a ní kọ́ ọmọ aládé, ọmọ aládé kí a jí ni torí àwọn bàbá wa bẹ́ẹ̀ bá dẹ̀ rí wọn ní ìgbà náà. Àkọ́sórí wà, àkọsílẹ̀ wà, àkọsíwèdè òun láyé wa ń sọ kí àwọn bàbá wo àkọ́sórí sí kọ́, àkọsílẹ̀ sí kọ́, àròkò tí àwọn bàbá ńlá bàbá wa máa ń pa sí kọ́. Tẹ bá rí gbogbo nǹkan tó ń ṣe, oúnjẹ ni o, aṣọ ni o, gbogbo nǹkan òun náà fi kọ àkọsílẹ̀ fún wa wípé ẹ̀yin ọmọ tẹ bá rí eléyìí báyìí ni. Ewédú ńkọ́ kì í ṣàkọsílẹ̀. Báwo lẹ ṣe mọ̀ pé tẹ bá ti dá omi ewédú kaná, ẹ gbọdọ̀ fi kan sí kó lè yọ̀? Bẹ́ẹ̀ bá ṣe ewédú látẹ̀ní dọ̀là, bẹ́ẹ̀ bá fi kan sí, ṣé yóò yọ̀? Ẹ wá láwọn bàbá wo ò ṣe science. Ẹ wo kẹ́míkà eléyìí táwọn òyìnbó gbé dé. Ẹ má jẹ́ ń lọ síbẹ̀. Ó yá, ìyá Èjìdé jàre, ó ṣe, ẹ gbóhùn sókè.
Abẹ́ẹ̀rí bó tiẹ̀ ṣe rí ni Èmi ni. Ọ̀, ṣé òun nìkan ni? Ẹ wò ó, eléyìí tí ò tiẹ̀ mọ nǹkan kan ṣe yìí. Ẹ wo bórí ẹ̀ ṣe rí gbágungbàgun, tí gbogbo ẹsẹ̀ ẹ̀ rí wálawàla, tí gbogbo ojú ẹ̀ rí kàlàkàlà. Ṣe ni ẹja ṣáwá ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Olúkira. Ló ń wò ó tí ìbàjẹ́ tí ìbàjẹ́ pé bí n bá tiẹ̀ gbá mú, ṣe ni wọ́n ò fi mú ẹ̀dánrin. Ṣe bí wọ́n ìkulẹ̀ rí dáadáa tẹ́lẹ̀. Lẹ́jà àárọ̀ náà bá ní, onímú pẹrẹsẹ Olúkira, onímú pẹrẹsẹ pẹrẹsẹ pẹrẹsẹ. Ẹja òjìji náà kò mà gbẹ́yìn, ó ní àbí kí n tiẹ̀ finá mu ni, jẹ́ finá mú Olúkira yìí, jẹ́ finá mu. Pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bí ò ṣe rí ṣe náà, ṣe ló bẹ̀rẹ̀ sí ní rìn, ló ń yan fanda, ló ń yan fanda. Ẹja ṣáwá bá ní, ẹ dákun, ẹja wá nǹkan ṣe sí ọ̀rọ̀ bọ̀bọ́ yìí o. Ṣe ló dàbí pé ọ̀rọ̀ rẹ̀ tiẹ̀ fẹ́ àbí ká tiẹ̀ lé kúrò ni. Ẹja àrọ̀ náà ní tòótọ́ ni, ẹja wá nǹkan ṣe sí. Ni ẹja òjìji bá ní, mo tiẹ̀ faramọ́, mo fara mi ṣokùn, mo ń bá yín wọ̀ lọ. Ó lè jẹ́ ẹja lọ pé bíríkótó, ká pé bíríkótó, ká wá bá ṣe fi mú ìtàn rìn. Ẹ káàbọ̀ sí ìtàn ìfẹ́ ilé tẹ kò gbọ́ rí. Orúkọ mi náà ni Ìyá Èjìdé. Èmi náà máa sọ ìtàn yìí fún yín lẹ́nu nítorí wípé Àjọkẹ́ ti fi lé mi lọ́wọ́.
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Ẹ dákẹ́, má bínú, ó pàkàsọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ kọ́ ẹ̀kọ́ Ifá. Bẹ́ẹ̀ ni, Ifá Untold Stories òun náà ni àwa. Ẹ lọ sí orí YouTube, ẹ ó rí animation yẹn níbẹ̀. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun. Ẹ kí eléyìí ìbá eléyìí kó máa jẹ́ ti tàwa tí Olódùmarè pé ká máa dán orí ayé rú. Ẹ pàápàá jùlọ gbogbo àwa Python programmers, gbogbo àwa data scientists tá a wà nínú ilé, ìwọ náà jí dìde. Ìwọ̀nba tí Olódùmarè fún mi náà lèmi náà ń lò yìí. Ẹni tó bá fẹ́ kọ́ ẹ̀kọ́ bí a ṣe lè ṣe animation tí yóò sọ̀rọ̀ ní èdè Yorùbá, voice over, lip sync pẹ̀lú data, a bit of Python programming, tó bá ti ní ìmọ̀, b'Olódùmarè ṣe fún wa láàyè bó tẹ̀ ṣẹ̀ kan ní oṣù 3, wọn ò fi àyè sílẹ̀ láti lè kọ́ èèyàn kan ní ẹ̀kọ́. Ṣé ẹ rí báwọn baba ńlá baba wa ṣe ṣe nìyẹn? Kò sí ìgbé ayé I better pass my neighbor mọ́. Ẹ kàn sí wa, ẹ kàn sí wa. Tẹ́ bá ti lọ sí orí YouTube page Ifá Untold Stories, Ifá Untold Stories, ẹ máa rí níbẹ̀, ẹ máa rí òpópónà tẹ́ lè fi lè kàn sí wa. Pàápàá jùlọ tẹ́ bá ní ìfẹ́ láti lè ṣe àwọn nǹkan bí eléyìí. Ọ̀fẹ́ ni o, nítorí wípé ọ̀fẹ́ ni a fi fún wa. Bó tiẹ̀ ná wa lówó, ṣùgbọ́n ọpọlọ tí Olódùmarè fún wa yìí, àwa náà ti ṣe tán láti fi fún aráyé. Pàápàá jùlọ, adúpẹ́, adúpẹ́ pé òkú ọba ló ayé, bẹ́ẹ̀ ni ilé òrìṣà ọba ló ayé, wọ́n ṣe bẹ̀bẹ̀, kódà wọ́n tiẹ̀ fi Ifá Untold Stories kọ orin. Wọ́n ò fi hàn wá ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Torí wípé àwọn èrè tí à ń rí ó kéré púpọ̀, ó pọ̀ púpọ̀. Kódà gbogbo iṣẹ́ táwa tiẹ̀ ń ṣe fúnra wa lọ́lọ́dọ̀ ni. Tẹ́ ẹ bá ràn wá lọ́wọ́, ilé òrìṣà wa làwa fi ń tún ṣe. Àwọn kan tún tí wọ́n ṣe, mi ò ní máa dárúkọ wọn, tó máa dàbí ìpolówó tí wọn ò sanwó fún, òun ni wọ́n fi wá déédéé tí wọ́n fi fi Mẹ́kà tí wọ́n fi kó wa lómi ọbẹ̀ lọ. Ẹnu mi àgò, èmi kọ́ ni mo sọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni ìgbà tí wọ́n ti fi gbogbo ẹ̀ kó wa lómi ọbẹ̀ lọ, àwa náà ṣe kí ni, a ti dìde láti wá ṣe kí ni, láti tún ti wá ṣe. Bẹ́ẹ̀ ni, tèmi tí tòótọ́, Ìfámúìwá Àjọkẹ́, wọ́n ní tẹ́ bá porí akọni, ẹ máa fi idà lálẹ́ gàràgà. Ẹni tó bá porí wa sí ire kíre kó máa bá. Ẹni tó bá dẹ̀ porí wa sí ibi kíbi kó jẹ́ tiẹ̀ tilétilé. Mo máa ń sọ fún àwọn kan, mo ní ìwọ̀nba ilé tẹ́ bá ti lè rù, òun náà ni kẹ́ ẹ máa dì kalẹ̀. Gbogbo ẹ̀ bọ́n ṣe ń dì í náà, orí ara wọn náà ni wọ́n ní sọ pé tí ṣẹ́giṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló fi ń lé, ló máa fi rù ú. Bẹ́ẹ̀ ni. Mo ṣe ìbà gbogbo àwọn ìyá mi ẹlẹ́yẹ. Mo sọ pé ẹ̀yin ìyá mi, wọ́n ti sọ wípé o, wọ́n ní wípé you are witch. Kódà wọ́n ti pè yín lórúkọ tẹ́ ò jẹ́. Kódà wọ́n ti fún yín ní ohun tí kì í ṣe tiyín. Ṣé báyìí lẹ ṣe máa wò? Ó yẹ dìde o.
Ẹ dìde. Èṣù Láàlú, ẹ dìde ọlá ìlú. Ṣùgbọ́n wọ́n ti pè é lórúkọ tó jẹ́. Ṣé báyìí lẹ ó ṣe máa wò? Ó yẹ ẹ dìde. Ẹ gbogbo ẹ̀yin ìgbà irúnmọlẹ̀, gbogbo ẹ̀yin ọ̀kànlénírínwó, gbogbo wa pátápátá, gbogbo yín, gbogbo yín tẹ̀ ti padà wá. Gbogbo àwa tí òrìṣà dá, ṣé báyìí la ó ṣe máa wò? La ó ṣe máa wo ọmọ aládé kí ilẹ̀ wa kí ó máa ṣe kíni? Ó yá dìde ọmọ aládé. Ó yá, ẹ jẹ́ ká lọ sínú ìtàn náà. Ní apá kìíní, a rí gbogbo nǹkan tí wọ́n ṣe fún Olúkìrà, wọ́n lé. Òun ni ìyá Èjìdé ń fọgbọ́n rán bí wọ́n ṣe ń rán náà bí wọ́n fi ọgbọ́n rán fún wa. Ìgbà tí wọ́n lé kúrò nínú omi, wọ́n fi ṣe yẹ̀yẹ́. Wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Òun ló wá mú wa wá sí ibi tí a wà ní àyájọ́ ọjọ́ òní. Ẹ̀kọ́ kan tí kí ọmọ aládé mú lọ, òun ní wípé má ṣe gbọ́ ti ẹlẹ́gàn. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, gbogbo àwa tí a ò bá ní àǹfààní láti gbọ́ ìtàn náà gẹ́gẹ́ bí Ifá ṣe fi lélẹ̀. Olúkìrà pàdé Èṣù Láàlú lójú ọ̀nà nítòótọ́ lágbede méjì ayé òun ọ̀run. Ó fi imú ṣoǹṣo dá lọ́lá. Inú Olúkìrà bàjẹ́, ó wò pé ah, nígbà tí mo ti gbẹ́bọ, tí mo ti ṣe ẹbọ àṣelà, tí ẹbọ dẹ̀ ti pa ibi dà tó ti sọ ibi dire, èṣù ìgbà tó yọ sí mi ṣe ló fún imú ṣoǹṣo fún mi. Àmọ́ Olúwa Àbẹ́dé ní sùúrù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni Àbẹ̀bí. Ní ìgbà tí Àbẹ̀bí padà sí ibi iṣẹ́, kí ló ṣẹlẹ̀ sí Àbẹ̀bí? Ṣe ni wọ́n gbé ìwé gbélé ẹ̀ lé lọ́wọ́ lẹ́yìn tóun náà ti ṣe ẹbọ. A ó pé lòun àtàwọn goons ẹ̀ náà bá kẹjọ lọ bá pé bàbá Ifá aláyèrè owó, come on, you gotta give me back my money. Irọ́ o, kì í ṣe bẹ́ẹ̀ yẹn, ó yẹ fún wa lọ́jọ́ 7 tí ò bá wá sí àyípadà, ẹ padà wá, á tún wá yẹ Ifá wò. Ọjọ́ keje ti pé lénìí o. Òun náà ni àwa wà ní àyájọ́ ọjọ́ èní. Kí sáré rán ti Àbẹ̀bí fún yín, bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọmọ orí TikTok òun ni Àbẹ̀bí. Ó wọ̀ top, ó wèkí bí Àjọkẹ́ bíi tèmi báyìí ni. Ní ìgbà tí ọjọ́ keje pé ni ó bá padà lọ sí ọ̀dọ̀ bàbá Ifá aláyèrè owó. Ìgbà tó dé ọ̀dọ̀ Ifá aláyèrè owó, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ mọ̀ pé bàbá Ifá aláyèrè owó wọn tiẹ̀ jẹ́ ń tù, wọ́n lè sọ tẹnu wọn tán. Kódà ọkọ mi máa ń ní òun ò gbóhùn wọn rí. Tó bá wá sí senior class, wàá gbóhùn wọn. Àwọn ìyá Èjìdé àti ìyá ọmọ aládé ni òun jẹ́ agbóhùn wọn ní beginners class ńgbà yẹn. Ó sọ pé Àjọkẹ́. Bẹ́ẹ̀ ni Àbẹ̀bí bá lọ sí ọ̀dọ̀ bàbá Ifá aláyèrè owó padà. Kókókó ló bá ń gbálẹ̀kùn gbágbágbágbágbágbá, kí ló dé? Ìyàwó wọn ló tiẹ̀ yọ ká, àbọ̀rú àbọ̀yè o, àbọ̀rú àbọ̀sà, kí ló dé? Bàbá Ifá aláyèrè owó là wà. Kí ló ṣẹlẹ̀? Ìgbà tí wọ́n tọ́ sílẹ̀kùn, òógùn ti bo Àbẹ̀bí. Àbẹ̀bí bẹ̀rẹ̀ sí ní làágùn, ló bẹ̀rẹ̀ sí ní mí lókèlókè. Kí ló dé? Ẹ farabalẹ̀. Ṣé ẹ mọ omi ni? Àwọn ẹgbẹ́ mi, wọ́n bá bomi sínú igbá. Ṣé mọ̀ pé we are going back to our own traditional route o. Bẹ́ẹ̀ ni, wọ́n bá gbé omi ló bá mú. Kí ló ṣẹlẹ̀? Ẹ mo wá bàbá ni, mo wá bàbá ni, mo wá bàbá ni. Wọ́n bá pe bàbá, bàbá bá ní, ìyá wa, àbọ̀rú àbọ̀yà, gbà tó àsúré wòrìwò fún o, ẹ káàbọ̀ o, bó ní? Sókè bàbá. Nǹkan tó jú mi rí, nǹkan tó jú mi rí, òun ni mo ní kí wọ́n á sọ fún yín o. Kí lójú yín rí? Sáà wo ni bàtà ń ké lótú ìfẹ́? Ni Àbẹ̀bí bá ní. Ṣé mo ké mo ṣe kúrò lọ́dọ̀ yín ní ìjeje ni mo ní à, bàbá tí bá padà dé ìpadàbọ̀ Abidjan ni o. It's not gonna be easy. Ó ní mo mọ̀ ẹ sọ bẹ́ẹ̀, mo ní kí ẹ fún Ifá ní ọjọ́ 7. Ẹ wò ó, Olódùmarè ṣe bẹ̀bẹ̀. Kí ni bẹ̀bẹ̀ tó ṣẹlẹ̀? Bẹ̀bẹ̀ ló dé o. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ayé òde òní nìyẹn. Ní ìgbà ìwáṣẹ̀ tí Olúkìrà tá ń bá lọ, tí à ń bá bọ̀, torí ẹni tó bá bá lọ, òun ló bá kú. Eléyìí tí à ń bá bọ̀. Ìtàn Olúkìrà. Olúkìrà pàdé Èṣù Láàlú, ó fún ní imú ṣoǹṣo. Ló wá gbé wa lọ sí apá keje. Kí ló ṣẹlẹ̀? Olúkìrà padà sí ìsálú omi. Ẹ má gbàgbé wípé Èṣù Láàlú ti fún ní imú ṣoǹṣo. Kódà Kí àwọn aráabí tó ṣe spaceship, òun ni Olúkìrá ti ní spaceship títí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ rí á, òun ṣe ojú yín, òun ṣe imú yín, nítorí pé animation tá à ń ṣe 3D animation ni, three dimensional. Yẹn ni pé láti lè jẹ́ kí àwọn ìran tí ó wà nísinsìnyí, torí tẹ́ bá wo gbogbo àwọn àwòrán fọ́nrán tí wọ́n ń wò, 3D ni wọ́n, 2D ò kò sábà pọ̀ mọ́. Ká wá dúpẹ́ wípé AI, artificial intelligence, òun ni a fi ń pò wọ́n pọ̀. AI gan ti ń gbọ́ Ifá báyìí, torí tá a bá tún sọ fún pé ó yá, show me a babaláwo carrying calabash, tẹ́ bá rí Olúwa Àbẹ́dé nínú animation, AI ló gbé bọ́ síta. Kẹ́ wá sọ fún mi o. Mo sọ wípé bí Ifá ṣe sọ, ó ní Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Ṣèbí báyé ṣe ń fẹ́ fá, ẹnìkan ò mọ̀. Bí Ifá náà ṣe ń fẹ́ ayé, ẹnìkan ò mọ̀. Ní Olúkìrá bá padà sí ìsàlẹ̀ omi gẹ́gẹ́ bí Ifá bó ṣe fi yé wa. Olúkìrá, Olúkìrá, èwo ni ó ṣe kókó nínú ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka àwọn ní Olúkìrá, àwọn ará bí Ṣinkó ló máa pè ní Olúkìrá. Olúkìrá remí rere. Ẹ má gbàgbé pé ó ti ní imú ṣòǹṣò, imú ọ̀hún ṣe lórí gòròtò. Tẹ bá ti rí swordfish ní ìsàlẹ̀ omi, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ifá ti fi ìdí ẹ̀ lélẹ̀ bí imú ṣòǹṣò ẹ̀ ṣe dé. Èṣù láàlú òun ló fi imú ọ̀hún dá lọ́lá lẹ́yìn tí ó ṣe ẹbọ ní agbede méjì ayé òun ọ̀run ni Èṣù láàlú bá fún ní imú ṣòǹṣò, àmọ́ inú Olúkìrá ò dùn sí i. Àwọn abínú ẹni, ẹ má gbàgbé àwọn ẹja ṣáwọ́ òjìji, ẹja àrọ̀ ni wọ́n bá padà dé láti lu Olúkìrá bíi tìjọ́sí. Ẹni tẹ́ bá fẹ́ mọ̀ tán ṣe lu Olúkìrá lọ sí apá kìíní, wọ́n máa lu ojú bọ́n ṣe ń fìdán mọ́ òun ló ṣà ń gbìyànjú, ló ń yẹ̀bá fún wọn. Ṣùgbọ́n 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 ọbẹ̀ wọ́n lé sí agbede méjì ayé òun ọ̀run tó ti wá pàdé Olúwa Àbẹ́dé, tó ti wá ṣẹbọ àṣelà, tí Èṣù láàlú ti wá fún ní imú ṣonṣo. Bí a ṣe wá ń bá bọ̀, òun ni a wá rí wípé ó lọ bá Olúwa Àbẹ́dé wípé ẹ wo nǹkan tí Èṣù láàlú ṣe. Wọ́n lọ fẹjọ́ ẹ̀sùn Olódùmarè. Olódùmarè, ó ti fún wa ní ọ̀nà láti lè fi bá sọ̀rọ̀. Ifá ní ohun Olódùmarè, ẹ jẹ́ kí abáfá ní gbólóhùn, ó yá padà wá. Ló wá wò pé ó dáa, mú ṣe sùúrù bí Olúwa Àbẹ́dé ṣe sọ fún, ó ṣe sùúrù. Ló wá wò pé ó dáa, jẹ́ padà sí ìsálú omi. Wà tó ń lọ, bó ṣe ń lọ tó ń bọ̀ náà ti fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n ń wò ó, rárá lé, ó tún ti dé o, àbó nǹkan ni, èwo ni ti mú ẹ yìí, kí ló tún ṣẹlẹ̀? Làwọn ará bí bá bẹ̀rẹ̀ sí ní wọ́n tún ṣe kí ni. Ẹ má gbàgbé o bí wọ́n ti ṣe digun pé ẹ wò, ẹ jẹ́ ká treat fuck up ẹ̀. Bọ́n ṣe sọ nìyẹn, tó bá jáyè sí ni ṣe láàlú jáde. Wọ́n ti jáde, wọ́n ti kó tó wọlé náà ti sọ pé ẹ wò, a máa ṣe kí ni, ẹ jẹ́ àlùsẹ̀. Wọ́n wò pé bíi tìjọ́sí ni ṣe náà ń fi ṣe yẹ̀yẹ́ pé ọ̀lẹ abimú soronso Olúkìrá, ṣe rántí Olúkìrá onímú pẹrẹsẹ, òun ni wọ́n ń bu níjọ́sí. Ẹnu wọn tán ni Adégún onímú pẹrẹsẹ níjọ́sí. Ìsìn wọ́n tún ní ọ̀lẹ abimú ṣonṣo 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 Olúkìrá. Gbogbo wọn ti dé lógunlọ́gọ̀ ni wọ́n bá sọ wípé wo ṣe la máa ṣe kí ni, a máa dáwọ́ lù ú ni. Ó padà wá, bá a ṣe lé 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 títí títí ó tún padà dé. Ẹ̀kọ́ wà fún gbogbo wa. Ẹ má ṣe gbọ́ tẹ̀lẹ́gàn, ẹ má ṣe gbọ́ tẹ abínú ẹni bẹ́ẹ̀ bá ń padà lọ. Nítòótọ́ gbogbo wa pátápátá la máa ní ìdí kan tàbí òmíràn láti lè fi ṣe nǹkan, bóyá a lọ sí oko ni tàbí lọ sí odò. Ọ̀pọ̀lọpọ̀ wa tí a tiẹ̀ wà ní òkè òkun, láṣẹ Èdùmàrè á kó èrè oko délé. Ṣùgbọ́n ní ìgbà míì, òṣè ló máa ń dàbí wípé ó nira fún wa láti lè jẹ́ kí àwọn èèyàn wa mọ bó ṣe ń lọ. Tàbí ká tiẹ̀ sọ fún wọn pé ẹ wò ó, mo fúyẹ́ ni o, mo wúwo ni o. Bólódùmarè bá ní lọ, á tiẹ̀ ti rí àwọn nǹkan tó jẹ́ pé Olódùmarè Tí Ifá sọ pé ó yá, ó yá, ọ̀nà yín kò jẹ mọ́ ibẹ̀ yẹn o. Ó yá, ẹ jẹ́ ká padà sílé. Wọ́n padà sílé, wọ́n gbọ́ràn sí Ifá lẹ́nu, wọ́n sì ṣe rere. Ìwọ náà, bóyá ìrìnàjò ẹ ó jẹ mọ́ ti òkè òkun, ẹ jẹ́ kí a gbọ́ràn sí Ifá lẹ́nu. Ẹ jẹ́ ká gbọ́ràn sí Ifá lẹ́nu. Lẹ́yọ̀ kọ̀ọ̀kan èjèèjì bí a ṣe ń rí bí gbogbo ẹ ṣe ń wọlé, òun náà ni à ń kí gbogbo wa. Gbogbo wa tí a ṣe ń darapọ̀ mọ́ wa, ìtàn Ifá eléyìí tí a kò gbọ́ rí, Ifá Untold Stories náà ni à ń sọ. Ẹ jẹ́ kí a máa kí gbogbo wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Àwọn èèyàn ń wọlé, àwọn èèyàn ń kí wa. Ẹ ṣé púpọ̀. Bí a ṣe wá ń tẹ̀síwájú nínú ìtàn náà, ẹ má gbàgbé ayé òde òní ti Àbẹ̀bí. Bí Àbẹ̀bí bóun náà ṣe dé ọ̀dọ̀ bàbá wa nìyẹn, ẹ má gbàgbé tóun náà mí lókèlókè. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó ní bàbá mi, mo rí mú e, ètè sọnù. Bí mo ṣe kúrò lọ́dọ̀ yín ní ìjọ́sí, òun ni mo pàdé àwọn ará ibi iṣẹ́ mi, àwọn sófó ni wọ́n wá ń wò mí kí, ṣèbọn ti lé ẹ kúrò ní ibi iṣẹ́, múra sí i, o ò ní rí iṣẹ́ kankan ṣe mọ́. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ ò bá mọ bí ìtàn Àbẹ̀bí ṣe jẹ́, ẹ lọ sí apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún sí dé apá kẹfà. Apá keje òun náà ni a wà yìí ní àyájọ́ ọjọ́ òní. Òun ni Àbẹ̀bí wá sọ fún bàbá Ifá Aláyérí Owó pé, ìgbà tí mo rí wọn, èmi ò tiẹ̀ gbọ́ tí wọn, mi ò wò wọ́n torí ọjọ́ 7 tí ẹ sọ yẹn ló wà lójú mi. Bí Àbẹ̀bí bó ṣe ń lọ ló bá pàdé ọ̀gá ilé iṣẹ́ ẹ̀ lọ́nà. Lọ̀gá ilé iṣẹ́ ẹ̀ bá ní, Àbẹ̀bí, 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 kí ló dé? O ò wá bí iṣẹ́ ni. Làbẹ̀bí bá ní, wọ́n ti fún mi ní ìwé gbélé ẹ̀. Àwọn ò wá bí iṣẹ́ bí ti bó ṣe bọ́ lẹ́yìn lẹ ní kí n máa lọ. Kódà mo ti ẹ̀ gbìyànjú. Ọ̀gá ilé iṣẹ́ ní kí ni? Níbo ni? Èmi? Irọ́ o. Èmi kọ́ mo ní. Ìwọ tí mo ti ẹ̀ sọ pé àtẹ̀jọ́ ń lọ sí òkè òkun, wípé a ní iṣẹ́ kan tí wọ́n fún wa ní United Nations torí wọ́n fẹ́ ṣe, kí ni wọ́n máa ń pè é ní tó fẹ́ ṣe ní Egypt tá jọ ń lọ, tó fẹ́ sọ̀rọ̀ nípa weather, tó ń pè ní climate change. Alájọ ń lọ ní bójú ọjọ́ ṣe rí. Ìwọ tó yẹ pé ayàwòrán tó máa ń ya kísà ni ẹ́. Ẹ bá fẹ́ mọ bí Àbẹ̀bí ṣe ń yàwòrán tó, ẹ lọ sí gbogbo apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún, apá kẹfà. Tó máa ṣẹlẹ̀ ní Egypt ní kòpẹ́kòpẹ́, kódà ẹ̀yin tí ẹ bá mọ̀, à ń sọ fún yín ni. Ní Àbẹ̀bí wá ní, ọ̀rọ̀ yìí àbí mi, ẹ wò ó, ó yẹ ẹ jẹ́ ń tú àpò. Òun ni Àbẹ̀bí bá tú àpò tó gbé dání, òun ni ó bá fi hàn ọ̀gá ilé iṣẹ́. Ọ̀gá ilé iṣẹ́ bá ní irọ́, èmi kọ́ ni mo kọ́, èmi kọ́ ni mo kọ́. Ó yá, lọ sí ibi iṣẹ́ kó lọ fi lẹ́tà yìí lọ fún ẹni tó fún ẹ, wípé mo wá sọ fún ẹni yẹn pé kó ṣe kí ni, kó wá fún mi. Ni ọ̀gá ẹ̀ wá ní wò, mo ní ìpàdé pẹ̀lú Joe Biden báyìí, mi ò ní lè dúró. Ni ọ̀gá Àbẹ̀bí ló bá wa ọkọ̀ ẹ̀ ló bá lọ. Lọ̀rọ̀ yìí bá ń ṣe Àbẹ̀bí ní kàyéfì pé, ṣé wọ́n ó padà sí ibi iṣẹ́ ni? Ló bá sáré padà sí ọ̀dọ̀ bàbá Ifá Aláyérí Owó. Òun ni sísáré tó sáré débẹ̀ pé ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Sọ pé lọ mú sùúrù, Ifá olókun asọ̀rọ̀dayọ̀ ni. Késekése ló sì rí, kàsàkàsà ń bọ̀. Ní bàbá wa ni ó yá. Kò sí ṣe kò ṣàì ṣe, padà sí ibi iṣẹ́. Ó ní ago, wọ́n ti tilẹ̀kùn. Ó ní lọ léní, ọjọ́ tá bá rí ibi níbí ń wọlẹ̀. Bí Àbẹ̀bí ṣe padà sí ibi iṣẹ́ nìyẹn. Ẹ má gbàgbé pé ó ti pàdé àwọn sófó lọ́nà. Bó ṣe dé ẹnu ọ̀nà ibi iṣẹ́, wọ́n ní bí ìyálà bá gbé ni sánlẹ̀ kéékèèké báyìí, a máa ṣe kí ni?
A máa gorí ẹni. Kéékèèké tó ń gorí ẹni ọ̀hún náà ni ló wá jẹ́ kí àwọn tó ń gbálẹ̀, àwọn tó ń ti, ẹ mọ̀ àwọn tó ń ti gate. Ṣé ẹ mọ̀ pé tí èèyàn bá ṣe rere, mi tí ẹ wá mọ̀ bó ṣe jẹ́ o. Bí èèyàn bá ṣe rere, bóyá ó ti ẹ̀ ra mọ́tò, àbó kọ́lé, àbó fẹ́yàwó, àbó bímọ àyìyẹ̀. Ẹ mọ̀ pé àwọn ayé ò ní gbọ́. Àmọ́ tó bá jẹ́ nǹkan burúkú ló ṣẹlẹ̀ sí, láabi ò ní ṣẹlẹ̀ sí wa láṣẹ Èdùmàrè tílétílé. Ẹ wò sọ pé kí ibi kó padà sórí oníbi, képè kó padà sórí elépè, kí àsàsí kó padà sórí alásàsí. Ẹ̀yin ìyá mi, kí yẹn ẹ, wọ́n sọ pé Àjọkẹ́ èwo nìyẹn. Bẹ́ẹ̀ ni, àwọn tí ó mọ̀ wọ́n mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣé ẹ mọ̀ pé tí èèyàn bá ṣe rere, wọn ò tí ẹ̀ ní tètè mọ̀. Àmọ́ bí ó bá jẹ́ ìdàkejì ní kíákíá lẹ, ẹ ó ti rí tí wọ́n máa sọ, tí wọ́n máa gbé kiri orí social media. Share this one. Ẹ share eléyìí, ẹ subscribe sí YouTube channel wa. Ẹ share eléyìí lẹ lè pín tó jẹ́ pé wọn ò ní fún yín. Eléyìí lẹ lè pín. Àti ẹ̀rí ìyá kan tó ṣe pé ní ibi gidi yẹn, a sọ pé, "À, èwo tún lélẹ̀, lákùlì lélẹ̀ yìí o, Jamaica." Ó sọ pé Àjọkẹ́, ẹ jẹ́ padà sí ìdí ìtàn jàre. Social media yìí bí èèyàn bá ń wò ó, èèyàn ò tí ẹ̀ ní kúrò níbẹ̀. Ní Àbẹ̀bí ṣà ń wò wọ́n ní, "À, má ṣe gbọ́ tẹlẹ́gàn o, má ṣe gbọ́ tẹlẹ́gàn o, má ṣe gbọ́ tẹlẹ́gàn o." Àbẹ̀bí ò tí ẹ̀ wò wọ́n. Ló bá ní, "Ẹ jọ̀ọ́, mò ń wá ọ̀gá mi." Ó sọ pé ọ̀gá ẹ wo lò ń wá? Àwọn kẹsí kiri kan. Ah, ó dẹ̀ bá mi pe Mr. Kulikuli o. Ẹ wò, Mr. Kulikuli ti lọ lé o. Ah, ṣebí ọkọ Mr. Kulikuli mo sì ń wò yìí. Ó sọ pé kí ni? Ṣé wọ́n ti ní kí ẹ máa lọ gbélé yín? Ṣé wọ́n ti ní ẹ lọ rọ́kúnlé? Ẹ lọ rọ́kúnlé náà. Wọ́n tiẹ̀ ti ní má ṣe ẹ wò. Àwọn àǹtí Sófó ṣe bẹ́ẹ̀ pàdé wọn lọ́nà. A sọ pé, "À, má ṣe bí eléyìí. Bá mi fún Mr. Kulikuli wípé ọ̀gá wa ní pé kó wá fún àwọn." Ló bá ní, "Ẹ wò, ẹ wò, èmi ò lè bá yín fi irú ẹ̀ jíṣẹ́ o. Mi ò lè bá yín fi irú ẹ̀ jíṣẹ́ rárá." Ló bá bẹ̀rẹ̀ sí ní agbálẹ̀ náà dé. Ló bẹ̀rẹ̀ sí ní gbá wọn ní, à, ẹ mọ àwọn tó máa ń kọrin yẹn. Bí ẹ jẹ́ agbẹ́sẹ̀ àwọn ará bí kúrò, àwọn ẹsẹ̀ àwọn tó jẹ́ pé wọ́n ní jẹ́ ata. Àmọ́ Àbẹ̀bí kò tiẹ̀ rí tí wọ́n rò, kò gbọ́ tẹlẹ́gàn. Ìwọ náà ọmọ aládé lénìí, má ṣe gbọ́ tẹlẹ́gàn. Gbogbo wa tí a jẹ́ ọlọ́gbọ́n àti olóye tí a jọ wà nínú ìkànnì yìí, mo mọ̀ pé yóò ti máa yé wa, àwa náà ó ti máa finú ba lọ, a ó ti máa fòye gbé. Àmọ̀tajú kan mo rí àwọn èèyàn mi tó ń ṣẹ̀ ń wọlé. Àkọ́bí Ògùn, ẹ káàbọ̀. Inú wa dùn wípé ẹ darapọ̀ mọ́ wa. Tó bá ti ń di bí aago 5 kù ìṣẹ́jú 10 ní agogo ilẹ̀ kóòtù òjíire ilẹ̀ Yorùbá, ilẹ̀ ọmọ aládé, Yorùbá Land Time, òun là máa ti ń bẹ̀rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n máa tún tún gbọ́, wọ́n máa tún tún wò. Ìtorí tí náà la ṣe wà ń bí one day at a time, one person at a time. Ẹnìkan wọ́n ní ọ̀kọ̀ọ̀kan, òun ni à ń yọ ẹsẹ̀ lẹ́kù, òun náà là fi ń ṣe. Kì í ṣe pé kó pọ̀ náà ni wọ́n ti kọ́ ni. Ṣùgbọ́n tó bá tún pọ̀ jù báyìí lọ, òun náà ni ó fi wá jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n ní ìwòye tó tọ́ nípa àwọn ohun tí ó jẹ́ ti ilẹ̀ wa. Àwọn baba ńlá baba wa ti ṣe pé àwa ló kù, ìran yìí ló kù sí lọ́wọ́. Ọ̀rọ̀ Àbẹ̀bí, bí Àbẹ̀bí bó ṣe ń wò wọ́n lélẹ̀ pé ó dáa. Ṣebí ọkọ Mr. Kulikuli ni mò ń wò yìí. Mr. Kulikuli bí ó ṣe lọ lé ni, bí ó ṣe lọ lé ni wọ́n máa wò. Bí Àbẹ̀bí ṣe ń wò lókèlókè, bó ṣe tajú kan ló bá rí Mr. Kulikuli tó náà ti mú ọmọge kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ mọ àwọn Mr. Kulikuli, ẹ yẹ kẹ́ ti mọ̀ pé tí wọ́n bá ti lè pè yàn Mr. Kulikuli, ìṣe kúlíkúlí náà ló máa wà lẹ́nu. Wọ́n á máa mú kan jẹ ni. Ẹ jẹ́ a máa jẹ kúlíkúlí, ẹ jẹ́ a máa jẹ róbó, ẹ jẹ àsálà. Wọ́n sọ pé Àjọkẹ́ bó la ṣe wá rí, ẹ lè order ẹ̀. Ẹ jẹ pọ̀nmọ́ gbígbẹ, pọ̀nmọ́ tútù, Àjọkẹ́, pọ̀nmọ́ tó mú ta àwọn baba ńlá baba wa. Ẹ jẹ́ ká jẹ torí data science ti ń fi yé wa pé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tí à ń jẹ lókè òkun Lè ṣara wa lóore nítorí pé b'Olódùmarè ṣe dá wa, ó yàtọ̀ sáwọn ará bí ń tòótọ́. Ẹ jẹ́ á gbìyànjú, àwa náà lè dá African store sílẹ̀. Ẹ má jẹ́ a máa dúró, wọ́n ò ní gbé wá fún yín. Ẹ jẹ́ káwa náà ṣe tiwa. Gbogbo àwa tá wà nílé náà, ẹ jẹ́ á lọ sóko organic. Ẹ má jẹ́ a ṣe inorganic, genetically modified organisms. Ẹ má jẹ́ a ṣe, ẹ jẹ́ a ṣe tiwantiwa, both plant and animal. Àwa scientists kò ń ṣe kẹ́ ẹ má rí díẹ̀díẹ̀ nínú ìwòye wa. Bẹ́ẹ̀ ni Mr. Kúlíkúlí kúlíkúlí kúlí ó ti ń gbọ́mọ yẹn, ó fẹ́ fi ṣe kúlíkúlí lọlé, ló wá wò pé ah, ló bá tajú kọ́ lórí Àbẹ̀bí lọ́ọ̀kan. Àbẹ̀bí bá juwọ́ sí pé, ẹ wo ọ̀gá ilé iṣẹ́ wa, wọ́n ti ní wípé kí n fún yín o. Bàbá wa Ẹ̀là ní kí n fún yín o. Wọ́n ní à, kí ni? Máa lọ lẹ́sẹ̀. Bí Mr. Kúlíkúlí ṣe ń tún máa fi Àbẹ̀bí pa. Àbẹ̀bí ò gbọ́ tẹ́lẹ̀gàn torí pé ó ti gbọ́ ọ̀rọ̀, ó ti gbọ́ ohùn láti ẹnu olórí ilé iṣẹ́ tó jẹ́ Ẹ̀là fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni Mr. Kúlíkúlí bó ṣe ń ṣe kúlíkúlí kúlíkúlí ẹ̀, òun ni aago ẹ̀ bá dún gẹ́rẹ́rẹ́rẹ́, ló bá wojú ẹ̀rọ ìgbéléwọ́ ẹ̀, ló bá rí wípé olórí ilé iṣẹ́ gangan ló ń pè é. Ló bá wojú Àbẹ̀bí wípé, "What do you mean?" A ní olórí ilé iṣẹ́ wa ní fún yín. Ó ní Mr. Kúlíkúlí wa ní wò, mi ò ní gbà, hold on. Ní Mr. Kúlíkúlí bá gbé aago. Ìgbà tó gbé aago, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ní olórí ilé iṣẹ́ bá sọ̀rọ̀ fún Mr. Kúlíkúlí. Kí ló olórí ilé iṣẹ́ sọ fún Mr. Kúlíkúlí? Ọlọ́gbọ́n yóò ti máa mọ̀. Ìpàdé wa di apá kẹjọ ní àyájọ́ ọjọ́ òní fún ọ̀sẹ̀ tó ń bọ̀. Pẹ́pẹ́yẹ gbọ́mọ pọ̀n. Bí olórí ilé iṣẹ́ ṣe pe Mr. Kúlíkúlí nìyẹn. Kí ló sọ? Ẹ má gbàgbé ti ìgbà ìwáṣẹ̀ ilé tí à ń sọ lọ náà, tí Olúkira fúnra ra ẹ̀ pẹ̀lú ìmúṣòṣù ẹ̀ táwọn ẹja ṣáwá, ẹja àrọ̀, ẹja òjìjí, ẹ̀rí bẹ́ẹ̀ ẹja òjìjí bó ṣe ní, ó ní ẹ má fira mi ṣọ̀kùn gan. Wọn ò wọ̀ jáde. Níbo náà nìyẹn náà wá já sí? Ṣé wọ́n tiẹ̀ wá fipá? Ṣé wọ́n fi ṣe ẹ̀gàn àbí wọn ò fi ṣẹ̀gàn? Ẹ má gbàgbé wípé àkójọpọ̀ yìí, ìwé yìí a ṣe fún àwọn ọmọ wa ni. Ẹni tí ó bá lè ràn wá lọ́wọ́ láti lè tẹ̀, torí a fẹ́ fún wọn ní ọ̀fẹ́ ni. A fẹ́ pín fún wọn ní ọ̀fẹ́. Wọ́n ò ní ìmọ̀ nípa ìtàn Ifá. Wọ́n ò ní ìmọ̀ láti lè rán àwọn Ifá wa gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé ohun Olódùmarè ni. Ẹ má gbàgbé wípé Olódùmarè is not equal to God, Allah or Yahweh. Ẹlòmíì tí lè máa bínú. It's not syncretism. Actually, considering their culture, their way of life, their belief. Tẹ bá rí Àjọkẹ́ ńsìnyí, ọ̀pọ̀lọpọ̀ ti mọ bí Àjọkẹ́ ṣe rí, bí Àjọkẹ́ ṣe ń sọ̀rọ̀. Pàápàá jùlọ ẹlòmíì ní à, ṣé Àjọkẹ́ ti bí ni àbí tọ̀hún? Ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ nítorí wípé ó ní àwọn ìwà àmúyẹ. Tẹ bá wá wo ìwà àmúyẹ àwọn ará bí kò papọ̀. Kódà ẹlòmíì lè ní àwọn ń bọ Ògún. Rárá o, Ògún kọ́ ni wọ́n ń bọ o. Ògún, tí wọ́n bá máa bọ Ògún, yóò jẹ́ ọmọ aládé, yóò ní ẹ̀jẹ̀ ọmọ aládé, yóò jẹ́ ọmọ ìran kóòtù òjíire. Wọ́n lè wá ní àdàmọ̀dì ẹ̀. Original is different from fake. Ẹ má jẹ́ a máa, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọmọ aládé máa, tá bá ti rí nǹkan tó jọ tiwa ní à, ṣèbí titi wa ni, kì í ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ á wò fínífíní bí ìyá mi àjẹ́ is not equal to their witch. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, òun ni àwa òun Ògún, Ṣàngó, Ṣọ̀npọ̀nná, Ọya, Olúwẹ̀rí, Màgbóòjò, àwa Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ can never be equal to their understanding of all these things. And in fact, àwọn tí òrìṣà wa dá, tí òrìṣà dá, they are not equal to their deities. Somebody is saying something. Bẹ́ẹ̀ ni, orúkọ mi ni Ifámúyìwá Àjọkẹ́. Ibi la ó máa fi àdàgbà ẹ̀rọ sí nítorí wípé àwùjọ ọmọ Yorùbá níbí, àwùjọ ọmọ aládé níbí, ibi la ti ń dá bẹ̀bẹ̀ lúkẹ́ la ti ń ṣe bẹ̀bẹ̀. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa Ẹ lè ṣe kíni, ẹ lè gbé wa ní ìgbọ̀wọ́, ẹ lè ṣe, ẹ lè kàn sí gbogbo àwọn tí Olódùmarè kó ìṣàkóso ìkànnì yìí lé lọ́wọ́ kí a lè jọ tẹ̀síwájú. Ifá Untold Stories YouTube channel wà, ẹ tẹ̀ sí Ifá Untold Stories, ẹ máa rí níbẹ̀, ẹ máa rí àmì tí ó wà níbẹ̀, ẹ máa rí IUS, Ifá Untold Stories. A tún máa ń dà á pé it is Ifá Stories Untold. Ifá Untold Stories is equally equals to Ifá Stories Untold, nítorí pé àwa ni ọmọ aládé. Bí a ṣe ń fi pamọ́ náà la máa máa yọ síta, torí wípé àwa náà ni Olódùmarè ni ó fi fún. Inú mi dùn láti kọ́wọ̀ọ́ rìn pẹ̀lú yín, pàápàá jùlọ bí ẹ ṣe ń wá sí orí ìkànnì yìí. Àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Ifá náà rèé nínú ẹsẹ̀ Ifá Èjì Ogbè. Àbẹ́dé awo olú.
Ó dáa, bàbá mi rán Ifá, wọ́n rán, ó yá kí wọ́n tó rán, ta ni ó lè bá wa rán Ifá náà? Ta ni ó lè bá wa rán Ifá náà? Ẹ bó bá wa tí a jọ wà nínú yàrá ìkẹ́kọ̀ọ́, ó yá o, ẹ nawọ́ sókè, ẹ ṣí gbohùngbohùn, tẹ bá lè rán Ifá náà, ó yá o. Àwọn èèyàn ò wá sókè, ẹ jẹ́ máa gbé yín wá sókè torí àtijọ́. Ó yá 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 o. Yorùbá scholar, come on board. Ọ̀ṣunkẹ́mi, ó yá yá, ẹ máa bọ̀. A fẹ́ rán Ifá Èjì Ogbè yẹn ni o, ẹni tó bá ti wá sókè. Ó yá yá, I'm inviting on stage. Ah, ẹ má sá lọ, ah, irọ́ o. Ẹ sọ ká jókè. Ah, mo trust yín. Ó yá o, invite on stage. Ó yá, bó bá wà admin, ẹ bá mi gbé àwọn èèyàn wá sókè o, tẹ bá wà nínú ilé. Mò ń gbìyànjú àti tẹ̀ sí i. Ẹni tó bá fẹ́ wá sókè náà, ó yá, àwa tá ti wà lókè. Yorùbá scholar, mo rí Yorùbá scholar, ṣé fẹ́ rán Ifá náà ni? Ó yá, ẹ bá wa ṣí gbohùngbohùn yín kẹ́ ẹ bá wa dá sí o. Àbọ̀yèbọ̀ ṣíṣe gbogbo àtọ́ àsúre wòrìwò fún. Ó yá, ẹ dá sí o.
Látọjọ́ láéláé, ẹbọ lọ́ ní kó yáa máa ṣe. Ǹjẹ́ àbẹ́dẹ́ òde o, awo olúkira, ẹ̀là má mà jẹ́ ń ṣòwò àṣetì, àbẹ́dẹ́ òde o, awo olúkira.
Wọ́n ti gbà ó, wọ́n ti gbà ó, àwọn fakọyọ. Ta ló tún wà nínú yàrá tí wọ́n tún fẹ́ fakọyọ? Ah, I have invited people on stage. Ẹ ṣé púpọ̀ bàbá mi Yorùbá scholar. Kí lorúkọ ọmọ aládé yín, Yorùbá scholar? Gbogbo orúkọ méjèèjì yẹn mi o.
Tèmítọ́pẹ́ Ọmọbáyé.
Tèmítọ́pẹ́, bàbá mi Tèmítọ́pẹ́. Ǹjẹ́ tí ẹ lè sọ ẹ̀kọ́ kan tí àwa ògo òní tí a lè mú lọlé?
Ẹ̀kọ́ kan, ẹ̀kọ́ tí mo kọ́ ni pé kò sí nǹkan tí Ifá ṣe tì, kò sí nǹkan tí Ifá ò lè ṣe. Nǹkan tí mo kọ́ nìyẹn.
Ẹ ṣé púpọ̀ bàbá wa. Wọ́n ní wípé ẹ̀kọ́ kan tí àwọn rí kọ́ ni wípé kò sí nǹkan tí Ifá ò lè ṣe. Ìwọ náà ọmọ aládé. Bẹ́ẹ̀ ni, Ifá, a máa ń pe Ifá ní ẹlẹ́rìí ìpín. Kí ló dé tí a ṣe máa ń pe Ifá ní ẹlẹ́rìí ìpín? Nítorí pé gbogbo wa la ní ìpín tí a ti yàn. Ifá ló máa ń jẹ́ ẹ̀rí sí i. Adúpẹ́, adúpẹ́ pé òkú ibi la ó máa fi àdàgbà ètò tòní rọ̀ sí, nítorí pé wọ́n ní kì í dùn kó pọ̀, ṣíún báyìí náà ò ní ọbẹ̀ oge. Ẹ má gbàgbé wípé bí o bá ṣe ń lọ, yán fáńdá bí ọmọ aládé. Bí o bá ní ìdojúkọ kan tàbí òmíràn, kàn sí àwọn àgbààgbà. Kódà Bí Olódùmarè ṣe dá ọ tán, bó ṣe dá ọ pé ìwọ gan yóò rí àpẹẹrẹ. Má wàá gbàgbé ọgbọ́n inú. Ẹ̀ ní philosophy, ìyẹn ní ìwòye ayé. Àwọn ọmọ aládé, a ní nǹkan tí à ń pè ní the concept of ọgbọ́n, concept of orí, concept of ayé. Ní ìmọ̀ wọ̀nyí, nítorí pé ìmọ̀ rẹ òun ni agbára rẹ. Wọ́n máa fèyí ṣe lọ. Ẹ̀ ṣùgbọ́n ẹ má gbàgbé pé ẹni tó bá ní ká má bọ̀, òun la ò ní dé bá láṣẹ Èdùmàrè. Please free Ta lọ́lọ́run. Please tá à ń sọ kì í ṣe pé à ń bẹ̀ yín. A kàn fi ń sọ nítorí pé wọ́n sọ wípé àlọ́ ń ta òun, àbọ̀ ń tànú ẹ̀. Ẹ jẹ́ kí a gbé pọ̀ ní ìrẹ́pọ̀, kí a gbé pọ̀ ní àlàáfíà. Ó ní bó ṣe rí láyé Olúgbọ́n, ó ní bó ṣe rí láyé Àrẹ̀sà, ó ti wá da ayé wa náà báyìí. Ẹ̀yin bàbá wa, ṣé báyìí la ó ṣe máa wò kí ìran ọmọ aládé kí ó máa di ẹni ilẹ̀? Ẹ jẹ́ kí a dìde, gbogbo àwọn ọ̀dọ́ ti jí gírí. Ìwọ ọ̀dọ́ tó bá ṣì ń sùn, jí dìde nítorí pé ìgbà yìí òun náà ní títí wa. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ẹnì kọ̀ọ̀kan gbogbo wa tí a jọ wọlé, pàápàá jùlọ àwa tí a dá sí ètò, àwa tí a kí wa nínú ilé, àwa tí a tún bá wa tẹ̀lé lọ. Ẹ má gbàgbé, a ó kásẹ̀ ìtàn Olúkira ní, a ó kásẹ̀ rẹ̀ nílẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Apá kẹjọ, bí Olúkira ṣe borí, bí Àbẹ̀bí náà láyè sìn, bó náà ṣe borí. Nítorí pé Ifá Ọ̀rúnmìlà òun ló mọ̀ di ayé, torí pé ó ti kó ìkí ọ̀hún fún wa. Ẹ jẹ́ kí gbogbo wa náà, bí nǹkan bá rú wa lójú, ẹ jẹ́ ká tọ̀ àwọn tó ní ìmọ̀ lọ. Ìwọ gángan fúnra rẹ pàápàá lọ ní ìmọ̀, nítorí wípé láìsí ìwọ, ìran ọmọ aládé ò lè pé. Ìmọ̀ rẹ òun ni agbára rẹ. Ẹ tẹ̀lé wa ká lọ Ifá Untold Stories lórí YouTube, Àwùjọ Ọmọ Yorùbá lórí YouTube, Facebook, Twitter, Instagram. Ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa, ẹ tún pín. Àwọn ilé ló ṣe é pín tó jẹ́ pé a ò ní ìfọ̀kànbalẹ̀ wípé ìran wa ti dìde. Ẹ̀yin náà tẹ́ bá wá fẹ́ mọ̀ nípa bá ṣe ń ṣe àwọn nǹkan wọ̀nyí lọ́fẹ̀ẹ́ bí Olódùmarè ṣe fún wa, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé àwa náà ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Kódà bí n bá ṣe dìde ń bí, mò ń padà sídìí iṣẹ́ ni. Ẹ jẹ́ kí a ṣe kíni, bóyá ẹ̀ẹ̀kan lóṣù 3 ni, àmọ́ ìwọ̀nba tí o bá rí, ìwọ náà tún kọ́ ẹlòmíì kí gbogbo wa kí a jọ dàgbà sókè. Tèmi tí yín tòótọ́, Ìfámúyìwá Àjọkẹ́, títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa fi re pàdé. Ẹ gbà.
Olúkira ló ṣe fá fún Olúkira, Olúkira tó ti ń ṣe òwò àṣetì lọ́jọ́ láéláé, ẹ̀bọ̀n làwo ni kó máa ṣe. Ǹjẹ́ àbẹ́dẹ́ òde o, awo Olúkira, ẹ̀là máma jẹ́ kí n ṣòwò àṣetì láyé. Àbẹ́dẹ́ òde o, awo Olúkira,